Àwọn tí wọ́n lọ sí Mẹ́kà lọ́dún yìí, wọ́n máa sọ̀kò àṣetánì dáràn báyìí o. Bí wọ́n ṣe ń sọ̀kò àṣetánì làṣetánì náà ń sọ̀kò kú padà. Lára àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n lọ fún ètò ìjọsìn Hájì láti lọ ṣàṣàlátù fúnníṣẹ́ ńlá àti láti lọ ṣe ìsìn sọ́lọ́run ẹlẹ́dàá wọn gẹ́gẹ́ bí ìkan lára àwọn òpó márùn-ún tó jẹ́ òpó ẹ̀sìn Mùsùlùmí. Ìkan lára àwọn ìgbésẹ̀ eléyìí tí wọ́n máa ń gbé nígbà tí wọ́n bá wà ní ilẹ̀ mímọ́ Hájì yìí, òun náà ni sísọ òkò àṣetánì tó jẹ́ ọ̀kan lára àwọn iṣẹ́ ọlọ́rẹ tó jẹ́ gbòógì ní orílẹ̀-èdè Saudi Arabia. Ti tọdún 2024 yìí, ó wá mú àrà kan dání o. Àrà mẹ́rìírí, mo rí orí olóńgbò, mo mà rí lórí àtẹ o. Bí ogunlọ́gọ̀ àwọn ènìyàn jákèjádò àgbáńlá ayé pátápátá tí wọ́n ń wá sí orílẹ̀-èdè Saudi Arabia. Ní ìròyìn mà ti ìlú Mina jáde o lórílẹ̀-èdè Saudi Arabia látàrí àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní kò pẹ́ kò pẹ́ yìí. Ṣé ká wá sọ wípé àṣetánì náà ti ń jòkó kú padà sáwọn ènìyàn ní tí ò fẹ́ kí wọ́n jòkó àṣetánì fóun lọ́dún 2024 yìí fún àwọn tó rìnrìn àjò ń wá sí ilẹ̀ mímọ́ Mẹ́kà lọ́dún yìí? Lórílẹ̀‐èdè Saudi Arabia, àjọ tó ń rí sí àwọn tí wọ́n rìnrìn àjò wá fún Hajj àti Umrah, òun náà ni wọ́n gbé ìròyìn kan jáde o ní àná òde òní yìí látàrí àwọn nǹkan tí wọ́n kófìrí eléyìí tírú rẹ̀ tí ò fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ rí ní orílẹ̀-èdè Saudi Arabia. Òun náà ni wọ́n sọ wípé àwọn ooru tó mú ní ibi tí wọ́n ti máa ń sọ̀kò àṣetánì yìí ló jẹ́ ooru tó ní agbára gidigidi gan-an, tó fẹ́ jẹ́ wípé wọ́n fẹ́ rí irú rẹ̀ rí ní orílẹ̀-èdè Saudi Arabia òun náà. Àwọn ooru tó lè gbẹ̀mí lẹ́nu èèyàn ni o, débi wípé bí wọ́n ṣe ṣe àkàwé ooru yìí, ó nágbára débẹ̀ wípé ó nágbára ju bá a bá dá iná igi sínú ààrò lọ. Èyí gangan ló fi mú ìṣàkóso ọ̀hún lábẹ́ ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Saudi Arabia ọ̀hún tí wọ́n fi pa láṣẹ ò wípé kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni kankan, èèyàn kankan tí ó rìn ní agbègbè Jamarat yìí níbi tí wọ́n ti máa ń sọ̀kò àṣetánì láàrin aago 11 òwúrọ̀ sí aago 4 ìrọ̀lẹ́ látàrí àwọn ooru eléyìí tó mú gidigidi gan. Ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tó gbé ìgbésẹ̀ lọ sí ojú ọ̀nà Jamarat yìí láti lọ sọ̀kò àṣetánì lù ú. Kélédùmarè ó ṣàánú wa o, kó tó di wípé ó sọ̀kò àṣetánì, àṣetánì náà máa sọ̀kò ikú ló máa sọ́ba o. Ṣèbá wí fún ni kó tó dání àgbà àjàkadì ní o. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tá a ṣe, ẹni tó ń léwájú àwọn ikọ̀ tó ń rí sí ètò ìlera fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n kó wọn lọ sí ilẹ̀ mímọ́ Hajj yìí, Dókítà Abubakar Adamu, òun náà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ní tòótọ́ ni o, nìkan nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló tún ti jẹ́ Ọlọ́run nípè pé kódà ó wà lára àwọn ìlàlọ́yẹ̀ àti àwọn ọ̀rọ̀ tí àwọn sọ fún wọn wípé ó ṣeé ṣe òkè àwọn kankan kó ṣẹlẹ̀, pàápàá jùlọ àwọn tún sọ fún wọn wípé kí wọ́n gbìyànjú láti máa lo ìgò dúdú nígbà tí wọ́n bá ti rí wípé àwọn òòrùn kan ó ṣẹ́yọ, nítorí àwọn òòrùn yìí á máa nágbára débi wípé ó ṣeé ṣe kó ba ìríran kedere jẹ́, kí wọ́n máa lo ìgò dúdú bíi tàwọn wẹ́dà kí wọ́n sì máa fi ṣe ìdáàbòbò ojú wọn, àti pàápàá jùlọ kí wọ́n máa lo àwọn agbòòrùn tí wọ́n ń pè ní umbrella láti lè máa fi borí wọn. Débi wípé àwọn ṣàlàyé pé àwọn ooru kan tó ṣeé ṣe kó mú òun náà ni yóò máa ṣe wọ́n bíi kí wọ́n máa mumi tí òǹgbẹ yóò sì máa gbẹ wọ́n ní gbogbo ìgbà ní orílẹ̀-èdè Saudi Arabia òun náà ní ìlú Mecca. Wọ́n ti wá gba gbogbo àwọn tó wà ní ìlú Mecca òun náà tí wọ́n ti wálé, wọ́n mà ti gbà wọ́n lámọ̀ràn wípé kókókó báyìí là ń rán fàdìtì o, àwífúnni kó tó dání àgbàjàkadì báyìí òun náà ni o. Ohun gbogbo tí wọ́n bá là á kalẹ̀ fún ètò ìlera ara yín, ẹ tètè máa gbé ìgbésẹ̀ lórí rẹ̀ o. Ǹjẹ́ eléyìí kò wá ṣe ni ní kàyéfì bí? Bí ìgbà tó jẹ́ wípé a ò tẹ́ gbọ́rú eléyìí ni o. Àṣetánì ò fẹ́ kí wọ́n jókòó lù wọn lọ́dún 2024, ilé tó fi mú tó fi jẹ́ wípé àwọn ooru tó mú ní agbègbè ibi tí wọ́n ti ń jókòó àṣetánì yìí ó múlẹ̀ gidigidi gan ni, débi wípé ó lè gbẹ̀mí lẹ́nu èèyàn téèyàn ò bá ríbi mí sí mọ́. Ká má sì gbàgbé wípé àkọọ́lẹ̀ ti wà lára àwọn tó jẹ́ Ọlọ́run nípè Nínú àwọn tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ọ̀hún náà láti orílẹ̀-èdè wa Nàìjíríà, àkọọ́lẹ̀ kan náà ti wà ńlẹ̀. Bákan náà, ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó jẹ́ àwọn tí wọ́n wá sí ilẹ̀ mímọ́ Hajj ọ̀hún náà tó kọ́kọ́ bímọ ní ilẹ̀ mímọ́ Hajj yìí fún ti ọdún 2024. Ṣé ẹ wá rí wípé ó tọ́ kí gbogbo wa kún fún àdúrà báyìí o? Àṣetánì ti fárígá o, ó ti sọ wípé wọn ò gbọ́dọ̀ ju òkò lò wọ́n o ní Mẹ́kà o. Èyí ló fi mú kí àwọn tó jẹ́ ìṣàkóso ìrìn àjò ọ̀hún náà ní ìlú náà fi pa láṣẹ wípé kí àwọn ènìyàn kí wọ́n má rìn ní ibi tí wọ́n ti ń jòkó àṣetánì, kí wọ́n sì má jòkó àṣetánì láàrin wákàtí kan sí wákàtí kan. Ẹ̀yin olólùfẹ́ wa, Olúṣọlá Olómiọgbọ́n ló kọ̀ mí. Ẹ bá mi subscribe, ẹ share, ẹ tẹ notification bell, ẹ comment sábẹ́ comment section.